Ní Tinúkẹ́, èmi àti àwọn ọ̀rẹ́ mi a fẹ́ practice Yorùbá wa, a fẹ́ máa sọ èdè wa.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀. 60% àbí 70% la máa sọ sí àwa ara ní 2020 2025. So báyìí mo máa pass phone sí ẹ̀gbọ́n mi and then ó máa pass phone, ẹ máa pass phone sí sister mi. Okay, ẹ jẹ́ ká lọ.
So ẹ káàbọ̀ sí TikTok yìí.
Ẹ̀yin náà.
So orúkọ mi ní Ìrètí. A fẹ́ máa sọ èdè wa lójoojúmọ́ torí pé a fẹ́ kí èdè wa kó kú lọ́wọ́ wa. Kò lè kú.
Kò gbúdọ̀ kú.
Kò lè kú. A máa sọ sí àwọn ọmọ wa.
You see? You see? Yorùbá.
Àwọn máa sọ sí ara wa ká fi ṣeré, ká fi sọ nǹkan tó wà lórí ọkàn wa. So Nínú Yorùbá.
Nínú Yorùbá.
Only.
Well,
70%.
70%.
A máa
So, a máa gbìyànjú, a máa gbìyànjú. Ẹ ti get so.
Wípé a fẹ́ kí èdè wa kó kú lọ́wọ́ wa.
Lè kú lórúkọ Jésù.
So ẹ Gbogbo wa tó gbọ́ Yorùbá, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká sọ Yorùbá.
Láti máa sọ. 'Cause nǹkan tó wá ń bí wa nú ni pé a gbọ́. A gbọ́ 100%.
Kò sí èdè nínú Yorùbá tí a fi
A lè gbọ́. Etí wa gbọ́. Ṣùgbọ́n láti máa sọ ó
láti máa sọ ó lé.
A máa ń gba kọ̀rọ̀kọ̀rọ̀ láti máa sọ, so.
But I need láti
A need láti.
So
So ẹ̀yin people, ẹ jẹ́
Ẹ join wa.
Ẹ join wa, ẹ wà pẹ̀lú wa.
Nínú journey, nínú
Lẹ́yìn tí ìrìn àjò ká máa sọ Yorùbá. Àmín lórúkọ Jésù.
Orúkọ mi ni Ìyanu Ìyanulúwa.
Ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá ni mí o.
Swagger.